Spirituality wà, because tí ẹ bá ṣe spirituality, bó o ní Yorùbá ó ṣe lajú lẹ̀ tá a dẹ̀ mọ́ wo Kwara níran tẹ́ mọ̀ sọ pé Kwara ń ṣe Yorùbá state. Ẹ wo Kaduna. Kaduna ò ní ju maybe 23 or 24 local government lọ. 23 and 24 local government ní Kaduna ní. Even Kaduna City, it was the British that there was nothing called Kaduna City. Kaduna capital yẹn, àwọn British ló kọ́ láti pẹ̀pẹ̀ ìpìlẹ̀ pẹ̀pẹ̀. Ilẹ̀ àwọn Gbági ni. Àwọn tó ní Àbújá náà ni wọ́n ní Kaduna. Wọ́n dẹ̀ gba Kaduna, they built the capital of northern Nigeria sí Kaduna. Bí wọ́n ṣe kọ́ Enugu náà nìyẹn. Enugu was a bush. There was nothing called Coal City, Enugu City. Àwọn Britain ni wọ́n kọ́ láti ìpìlẹ̀ pẹ̀pẹ̀. Torí ẹ̀, àìmọ̀ ìtàn ni ó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá káwọn gbàgbàkúgbà táwọn kan mọ̀ ní British Lord Lugard ló kọ́ Èkó. Meanwhile, torí ẹ̀ àwọn gbọ́dọ̀ gba Èkó mọ́wọ́ everybody. Ẹ bí wọ́n lè rè pé ta ló kọ́ Enugu. Enugu ò exist 200 years ago. Èkó tí exist for 500 years ago. Enugu ò exist. Kaduna City ò exist 400, 500 years ago. Kaduna City ò exist 200 years ago. Kaduna City ò exist 150 years ago. Kaduna City ò exist before 2040, before 1914. Britain ló kọ́ fún Haúsá Fúlàní. Ọlọ́kọ̀ fáwọn Fúlàní láti ṣe. And Kaduna has close to 23, 24 local governments ní Kaduna ní. People can correct me o. Southern Kaduna, níbi táwọn ethnic minorities tí wọn identify as Hausa, tí wọn dẹ̀ identify as Fulani, has 11 local governments ṣangiliti ni wọ́n ní. Meanwhile ni wọ́n ní, wọ́n dẹ̀ fi political might, wọ́n dẹ̀ fi political power, wọ́n dẹ̀ fi oppression, hegemony, wọ́n dẹ̀ fi crush àwọn minority yẹn, despite pé wọ́n ti ń jà for the past 70, 80 years. Wọ́n dẹ̀ tún wá gbé that entire state, wọ́n dẹ̀ gbé sínú North West. Meanwhile, ẹ wo Kwara. Láàrin lot of 16 local governments in Kwara State, 12 are pure Yoruba speaking and 12 are 90% indigenous Yoruba nínú 12, 16 local governments. Ẹ adẹ̀ ń wòran nínú Nàìjíríà, kí náà dẹ̀ ṣe ń bẹ̀ yẹn? Wọ́n wá kọ ẹ̀yìn àwọn Yorùbá ẹgbẹ́ wa sí wa, wọ́n lo ẹ̀sìn. Torí ẹ̀ tí mo bá bẹ̀rẹ̀ sí ní pariwo against extremism, àwọn èèyàn mọbi tí mo ti ń bọ̀. Ẹ̀sìn ni, ẹ̀sìn ni wọ́n fi sọ wí àwọn Yorùbá Kwara kan láti mọ sabotage unity wọn with the Yorùbás of the Southwest. Ẹ̀sìn ni. And tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ bọ́, tá a fẹ́ amend anomaly, a gbọ́dọ̀ join àwọn oníkóbokòfò. Ṣé láwọn extremists, wọ́n máa ń fìràn ni. Wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ tó lè bí yín nínú. Ó sọ̀rọ̀ bọ̀bọ̀ kọ̀yùm yẹn, bọ̀bọ̀ tó ń da íńtánẹ́ẹ̀tì rú yẹn, tó ń sọ̀rọ̀, tó ń kọlu àwọn Yorùbá Christian, tó ń kọlu àwọn Yorùbá ìṣẹ̀ṣe. Tẹ́ bá wò wọ́n tó ní pé tó ń ṣàn tó ń steer, Saudi Arabia ló wà o, kò sí ní Nàìjíríà o. Bọ̀bọ̀ tó fẹ́ dá ogun sílẹ̀ ńlẹ̀, ọmọ tó fẹ́ dá ogun sílẹ̀ ńlẹ̀ Yorùbá yẹn, kò sí ní Nàìjíríà o, is in Saudi Arabia. Tẹ́ bá wò wọ́n dáadáa, tẹ́yìn bá ń gbìyànjú láti wá àlàáfíà, kán máa da gbogbo ẹ̀rú ni wọ́n máa ṣe, kán máa da gbogbo ẹ̀rú ni kán máa ṣe. Ẹ̀yin fẹ́ Islamic unity, bẹ́tẹ̀ ẹ̀ fẹ́ Yorùbá unity. Irú àwọn ẹ̀dá wo nìyẹn? Now you are saying that Yorùbá Christians, Yorùbá ìṣẹ̀ṣe are your problem. Now ó tún wá bọ́ síta, ó tún ní, "I believe in the unity of Nigeria." Ó believe nínú Yorùbá unity nínú Nàìjíríà. Bó ló ṣe wá fẹ́ believe nínú unity of Nigeria? Kò dẹ́ ṣe pé àwọn people yóò mọ tán ṣe. Wọ́n fẹ́ dá ogun sílẹ̀ ní tí wọ́n ṣe ní Lebanon, tí wọ́n ṣe àwọn kan ṣe láwọn Tó dẹ̀ ń dá wàhálà lẹ́yìn, wọn ò ju bí 2%, 1-2% lọ o. Wọ́n rán wọn ní ṣé gbogbo wa pátá, ṣé àti àyíká ajẹ́ Muslim, ṣé à ní Yorùbá Christian friends ni? A ní wọn family náà, a ní wọn ní neighbors. So bó la ṣe wá fẹ́ join àwọn tó fẹ́ dógun sílẹ̀? We are not going to join such people. But an average Yorùbá dá a wà very moderate, àwọn máa à ń sọ̀rọ̀. But àwọn tó fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ńlẹ̀ Yorùbá yìí, àwọn lẹ́ẹ̀bà lórí Facebook page. Wọ́n kọ́kọ́ sọ ńgbà kan, ẹ má jọ ń jẹ Christian mọ́, ẹ má ṣe kinní kan gbó tún yá. Kí ló kan Christian versus Muslim lórí ọ̀rọ̀ pa fẹ́ jọba? Jọ̀yìn náà gbé rádaràda yẹn wọlé Yorùbá. Mo tún gbà tí Mufti yẹn sọ, ibi tí Muslim bá ti pọ̀ jù, Christian ò gbọ́dọ̀ jọ́ ẹ̀ ò jẹ́ governor bẹ́ẹ̀ mọ́. Lẹ́yìn Èkìtì, lẹ́yìn kinní kan, Christian lè jẹ́ governor bẹ́ẹ̀ mọ́. Ṣẹ́ mọ̀ ibi tí ẹ ti mọ̀ pé wàhálà ti dé nìyẹn, àti there is something wrong pé Yorùbá 2025 kò dàbí Yorùbá 1990 àbí Yorùbá 1975, àti become decadent. Oríṣiríṣi Yorùbá ló wà. Àwọn Yorùbá kan wà, Christian nationalist ni wọ́n. I'm a born again son of Jesus, Abraham. Mi ò bú ẹ̀sìn yín o, son of Abraham. Ẹ lè rí Yorùbá identity kan níbẹ̀. Ẹ lè máa bú Yorùbá lónìí, kẹ́ ẹ máa ṣépè fáwọn ọba ẹ̀gán, kò ní dá yín lóhùn, kò kàn. Ẹ̀yin ẹ̀kan dárúkọ, Jesus is not the son of God. Oh, Holy Spirit, oh, this is not, this is bad. Ẹ ti bá nìyẹn. Ṣé irú yẹn ṣe Yorùbá ni? Ìtọ́kà tí ń jẹ́ Yorùbá ni pé wọ́n ń wọ agbádá, wọ́n ń gẹ fìlà. Tẹ́ bá dẹ̀ wò wọ́n dáadáa gan, wọn ò sọ Yorùbá sọ́mọ wọn gan nílé. Wọn ò sọ Yorùbá sọ́mọ wọn gan nílé. Wọn ò sọ Yorùbá sọ́mọ wọn gan nílé. So ọ̀pọ̀lọpọ̀ wọn gan, they are not, they are just aesthetic Yorùbá ni wọ́n. They are aesthetically Yorùbá, and then aesthetic Yorùbá ò ń ṣe Yorùbá. Torí jọ́ tí wàhálà irú àwọn èèyàn báyẹn tán bá yọ kóńdó sí wọn lọ́rùn tán ní you have to stop you have to denounce your Yorùbá identity and embrace another identity to survive, they will do it. Àwọn èèyàn ẹnìkan máa bèrè pé ṣé yẹn possible? Ó ṣẹlẹ̀ dáadáa nínú Nàìjíríà gan. Ó ṣẹlẹ̀ sáwọn Ìṣẹ̀kírì ní Warri South West during the crisis. So side Warri South West yẹn, gbogbo ilẹ̀ yẹn, ilẹ̀ Ìṣẹ̀kírì ni. Àwọn Ìṣẹ̀kírì villages tó wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn Ìṣẹ̀kírì, ìran Yorùbá dẹ̀ ni wọ́n ní Ìṣẹ̀kírì. They denounced their Ìṣẹ̀kírì identity, wọ́n dẹ̀ adopt Ìjọ identity in order to be able to survive di òní. Ó ṣe wọ́n ní wọ́n pè. But a real Yoruba person will never denounce his Yoruba identity. Láyé, láyé, láyé. Kò possible. Kò possible. So we the adẹ̀tún láwọn kan náà wọ́n pọ̀ dáadáa. Ẹ jẹ́ ká unite Yorùbá, wọn ò ní dá sí. Ẹ já wá bí peace ó sì wà nílẹ̀ Yorùbá, wọn ò ní dá sí. Kẹwàá ní we need to stop people using Islam to preach terrorism in Yorùbá land. Oh, kí ni wọ́n ní Islam ṣe o? Wọ́n ti bọ́ ta. Àwọn wèrè wọn yàtọ̀ sí àwọn wèrè tí mo kọ́ dárúkọ lákọ̀ọ́kọ́ yẹn náà. Any sensible person, ẹ máa mọ̀ pé kò sí ẹ̀sìn wọ́n máa fi ń kò sẹ́ni tí ò lè bastardize ẹ̀sìn. Wọ́n ti fi Christianity, wọ́n ti fi ṣe evil. Galileo Galileo, one of the foremost scientists, tó prove, tó fundamentalize pé ayé ó ń yípo ni, wípé ayé ó round ni, instead of the theory táwọn Catholic Church ní wípé the earth is flat like a rectangle. The Catholic Church wọ́n sentence to death ni. He was sentenced to death and sentenced to life imprisonment. Galileo Galileo tẹ́ bá pariwo yẹn, ẹ bá àyín tẹ́jọ́ mọ́ physics. N tí church ṣe fún science nìyẹn. And if I'm saying this, I expect a theologian tó bá jẹ́ Christian tí ò ń ṣe extremist, ó yẹ kó ká lè ní conversation pa ẹ̀. And the Catholic Church Later on, after 200 years, 300 years, apologize to the family of Galileo pé ẹ má bínú o, in the name of Christianity láti wà tí ò yẹ ká wí, àní ṣerú ẹ̀ mọ́. So kò sí tí wọn ò lè fi ẹ̀sìn ṣe. Wọ́n lè fi ẹ̀sìn, wọ́n lè fi dá ogun sílẹ̀, wọ́n lè fi ẹ̀sìn, wọ́n lè fi ṣe àbámọ̀ ìfẹ́ sọ, wọ́n lè fi ẹ̀sìn, wọ́n lè fi gba ilẹ̀, wọ́n lè fi colonize, wọ́n lè fi erase, wọ́n lè fi pa àwọn èèyàn rẹ́. In the name of Christianity ni wọ́n pa àwọn Aztec Empire, over close to 5 to 10 million people in the 15th, 16th century. Wọ́n pa wọ́n rẹ́, but in the name of Christianity ni wọ́n ṣe. And that does not mean we hate Christianity. We are just, àwọn kan náà lo Christianity fún evil. In the name of Islam, òun làwọn Arabs, òun ni wọ́n fi wipe out to àwọn wọ́n fi wipe out àwọn Darfur black people in Sudan.